Ẹ káàbọ̀ sórí ìkànnì SMC DAO Yorùbá lórí YouTube. Nínú fídíò yìí ni màá ti máa kọ́ yín bí ẹ ṣe lè fi blockchain network èyíkéyìí sí orí MetaMask yín. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bóyá ẹ ní NFT tí ẹ fẹ́ rà lórí Binance Smart Chain Network àbí ẹ ní coin tí ẹ fẹ́ rà lórí Polygon Network. Gbogbo èyí ni ẹ lè ṣe nípasẹ̀ lílo MetaMask yín. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, tí ẹ bá ṣẹ̀ download, tẹ́ ẹ register MetaMask yín tán, nǹkan tí ẹ rí ní Ethereum main network èyí tí ó wà ní òkè yìí. Èyí ni ó máa ń bá MetaMask wá. Léyìí tí ó túmọ̀ sí pé tí ẹ bá fẹ́ lo blockchain mìíràn, tí ṣe network mìíràn, ẹ nílò láti ṣe àyípadà rẹ̀. Èyí àlàyé yìí ni wọ́n máa fi fídíò mi yìí ni wọ́n máa fi ṣe fún yín. Ẹ jẹ́ ká lọ. Àkọ́kọ́ nǹkan tí ẹ máa ṣe ni pé ẹ máa gbọ́wọ́ lébi browser yìí. Lẹ́yìn tí ẹ bá ti gbé ọwọ́ lé, ẹ wá síbi search bar lókè, ẹ ó dẹ̀ kọ chainlist.org. Ibi orí ìtàkùn ayélujára yìí ni a ó ti rí oríṣiríṣi network tí a lè ti fi sí orí MetaMask wa. Ẹ rí i dájú pé MetaMask yín ó ti wà connected, yẹn pé ó ti sopọ̀ mọ́ chainlist.org yìí láti lè ṣe àwọn nǹkan tí à ń sọ yìí. Lẹ́yìn tí ẹ bá ti ṣe eléyìí, ẹ rí i pé yóò gbé wallet address yín wá gẹ́gẹ́ bó ṣe gbé wá síbi òkè yìí. Ẹ ó sì rí oríṣiríṣi network tí ẹ lè fi sí orí MetaMask yín. Ẹ rí Avalanche rèé. Bá sì fẹ́ fi sí, ẹ ó gbọ́ lórí add to MetaMask. Bí ẹ bá ṣe ń gbọ́ lórí add to MetaMask yìí, yóò fún yín ní àǹfààní láti lè fi sí orí MetaMask yín gẹ́gẹ́ bí àpẹẹrẹ mo ṣe ṣe. Mo gbọ́ lé, mo gbé wá sí, ó sì gbé mi wá, mo gbọ́ lórí approve. Bákan náà yóò gbé wá sí kí n switch network, yẹn ni pé kí n ṣàyípadà network. Lẹ́yìn tó bá ti gbọ́ lé, yóò ṣe àyípadà network èyí tí ó bá wá tí í ṣe Ethereum. Ẹ ti rí, ó ti ṣàyípadà sí Binance Smart Chain èyí tí mo fi sí orí wallet mi látòrí chainlist.org. Báyìí ni ẹ sì lè ṣe fún èyíkéyìí network tí ó bá wù yín láti lè lò lórí MetaMask. Ẹ já padà síbẹ̀. Ẹ rí, láwọn bí àpẹẹrẹ, bóyá a fẹ́ fi Avalanche sí, a bá ti gbọ́ lórí add to MetaMask, a ó gbọ́ lórí approve. Lẹ́yìn ìgbà náà, a ó gbọ́ lórí switch network, yóò sì fi òun náà sí orí MetaMask wa. Ẹ rí, ó ti fi sí. Ẹ jẹ́ ká lọ wò. Ẹ rí, ó ti gbé wá síbi AVAX, ìyẹn ti ṣe Avalanche. So ẹ rí i pé ó rọrùn púpọ̀ láti lè ṣe irú eléyìí. Eléyìí yóò fún láǹfààní láti fi MetaMask yín ra èyíkéyìí coin tí ó bá wù yín nípasẹ̀ ṣíṣe àyípadà network tí irúfẹ́ coin náà bá wà láti lè ṣe ìdúnàdúrà náà. Bákan náà, tí ẹ bá fẹ́ ṣe àyípadà láàárín àwọn èyí tí ẹ ti fi sí lókè, ẹ ó gbọ́wọ́ lé lókè yìí, ẹ ó sì ṣe àyípadà rẹ̀, ìyẹn nínú àwọn tí ẹ ti fi sí orí MetaMask yín. Ẹ mo ṣe gbọ́wọ́ lé lórí Ethereum mo fẹ́ lò, n ó mú Ethereum. Báyìí jẹ́ pé omi náà ni ó tún gbọ́ lórí tí wọ́n kọ Ethereum main network sí, n ó sì mú èyí tí ó bá wù mí nínú àwọn èyí tí mo ti fi sí orí MetaMask mi. Eléyìí sì rọrùn. Ẹ rí, bá tún fẹ́ fi omi sí, a ó wá síbí, a ó sì mú èyí tí ó bá tún wù wá, a ó gbọ́ lórí add to MetaMask. Lẹ́yìn ìgbà náà yóò gbé wa lọ síbi approve. Lẹ́yìn ìgbà tí a bá ti gbọ́ lórí approve, yóò gbé wa lọ síbi switch network. Lẹ́yìn ìgbà tí a bá ti switch network, àyẹn wọ́n tá ṣàyípadà, òun náà yóò fi kún tí yóò sì ṣe àyípadà network èyíkéyìí tí a bá mú. Ẹ má gbàgbé àti subscribe sórí YouTube channel wa yìí, kí ẹ sì bá wa fẹ́ràn, ìyẹn like fídíò yìí. Bákan náà, tí ẹ bá ní ìbéèrè, ẹ fi sí abẹ́ fídíò yìí tí a ó sì dá yín lóhùn. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.